Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní tí í ṣe ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù Ramadan, òun náà la fi ń kí wa ní kìtọ́lá ìkìtọ́lá ìkìtà kíra wa ní gbèǹde àlìkíámọ̀ wípé àsàlámù alaykum wa rahmatulahi wa barakatuh, tó sì dáhùn lójú pé ẹ̀mọ́ dáhùn lóhùn pé wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Èyí náà la fi ń kíra wa káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV yìí, gẹ́gẹ́ bí ìṣe wa eléyìí tá a máa ń ṣe lójoojúmọ́, níbi tá a ti máa ń fún yín láwọn àkọ́tún ìròyìn eléyìí tó máa ń jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa, lára àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lóní yàjóyàjó lórílẹ̀‐èdè yìí. Àtúntì kó wọn dé lóní ràbájì gan lówùúrọ̀ níyìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyèlẹ́kàn lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mímàjọ méjì, ọmọ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá akéré fìnnú ṣọgbọ́n ló ń kì í wípé ẹ̀kú ojúmọ́ o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, èyí tẹ́ ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, tẹ́ ẹ fi ìgbà kan tẹ́ ẹ fi wá sílẹ̀. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Bóyá ẹ tún wá nǹkan fìdílé, ẹ jájọ jẹ gbádùn ètò títà àárọ̀ níyìí lóní ràbájì gan bá ṣe máa ń mú wá fún yín. Ẹ jẹ́ àkọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn ní òwúrọ̀ níyìí. Lára àwọn kókó eléyìí tá a mú wá nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló mà sọ wípé ilé ẹjọ́ òun náà ni wọ́n mà ti sọ ìkan nínú àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, eléyìí tó yàn wípé kó wá ṣiṣẹ́ pẹ̀lú òun nínú ìṣèjọba òun, lọ́mọ àti lọ́jú ó sẹ́wọ̀n lọ́gbà tún wà ṣe pé kó sì máa mí ń bẹ̀ náà o títí gbà tí wọn yóò máa fi pe ìpẹ́jọ́ rẹ̀. Ta ló nítọ̀hún lórí ẹ̀sùn ìdàlúrú àti ìpànìyàn lọ́mọ àfi kàn án? Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ó dínú ìwé ìròyìn Vanguard òun náà láti gbọ́ kúlẹ̀ kúlẹ̀ rẹ̀. Bákan náà, èèyàn kan màrẹ́ o tó ti fìgbà kan jẹ́ ìkan nínú àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú ẹkùn ìdìbò kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà lọ́mà tí ní kóun náà lọ fi ẹ̀wọ̀n ọdún 1 àtòṣù 4 kí bàbá kan lọ fi gbára kọ́sáré lọ fi panu pa nígbà tí ọmọdé ò bá ládáyà ni o kọ́ padà wá. Kí lẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣe kankan? Òdìnnú ìwé ìròyìn The Nation tá a gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyìí. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin ará àgbélù ìpínlẹ̀ Ògùn, ẹ̀ mọ́ ọjọ́ ẹ̀ máa yọ̀ nítorí gómìnà yín wọ́n ń ṣe gudugudu méje o àti yàyà mẹ́fà yín, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, níbi tí ó ti ń gbé ìgbésẹ̀ lórí ètò àti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fáwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti kéde wípé ìpínlẹ̀ Ògùn ṣetán o láti pawọ́pọ̀ báyìí ṣe ìdúnàádúrà lórí ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu pẹ̀lú orílẹ̀-èdè Germany. Ẹ̀kúlẹ̀kúlẹ̀ ẹ̀gbọ́n bàbá ti wọ̀ bẹ̀. Ẹ wo àwáyé mákù kan ò sí, erin ṣubú kò lè dìde o. Òun náà mà ní ìròyìn tó jáde ní yàjóyàjó lówùúrọ̀ níyìí o. Kábíyèsí ọba láyélúwà Olúbàdàn ti ìlú Ìbàdàn, òun náà ló mà ti darapọ̀ máwọn baba ńlá bàbá rẹ̀ o, ọba Lẹ́kan Ìṣọ̀lá Balógun, òun náà ló ti darapọ̀ máwọn baba ńlá bàbá rẹ̀ nígbà tí kábíyèsí Olúbàdàn tó wàjà. Kílẹ̀dùmarè kó bá wa tẹ́ Kábíyèsí sáfẹ́fẹ́ rẹ̀ kó sì yàn fún gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn pátápátá. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí náà bákan náà, ṣáà gbàgbé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ pé díẹ̀ báyìí ni wọ́n fi dín ní 300, 287 ní gbogbo wọn. Àwọn tí wọ́n jí wọn gbé ti sọ̀rọ̀ síta o. Wọ́n ní bẹ́ẹ̀ ò bá dìde, bí ìjọba ò bá san owó tó tó bílíọ̀nù 1 náírà, ₦1 billion, Elédùmarè, owó tó tó bílíọ̀nù 1 náírà, wípé àwọn fún ìjọba ní gbèǹdéke 20 ọjọ́, 20 days làwọn fún ìjọba. Bí ìjọba bá kọ̀ láti sanwó yìí, àwọn máa pa wọ́n mọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Elédùmarè ó ṣàánú wa o. Bí ìyẹn ṣe rí mbẹ̀yẹn ní ìpínlẹ̀ Sokoto, níṣẹ́ làwọn ń yọ̀ o. Ọ̀rọ̀ ṣọ̀tọ̀tọ̀ ohun tí ń ṣe lè ń bá jẹ́ òsọmọ rẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe pàṣẹ kí wọ́n ṣe ẹnubodè. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, wọ́n mà ti ṣe ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tá a ti pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Nìjẹ̀ o. Àwọn ará Sokoto bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀ ní o látàrí ìgbésẹ̀ yìí. Bákan náà, ìmáàmù kan ní ìpínlẹ̀ Èkó, ìmáàmù Èkó lámà ti sọ wípé ẹ̀yin tó jẹ́ wípé ẹ gbàwẹ̀, níṣẹ́ ló jẹ́ pé àjọsán ni yín, ẹ sì ṣàánú àwọn tí ń gbàwẹ̀, ẹ yé máa jẹun lójú wọn mọ́ o, wípé ó ṣeé ṣe kó jẹ́ pọ̀ fún wọn mọ́ dátò ọ̀fun wọn mọ́ dá tòlótòló. Béèyàn kan jẹun lójú mi bí n bá gbàwẹ̀, ẹ bóyá yín mọ̀ ò bóun wọn kan jẹun, bóun wọn mọ̀ jẹun, èmi ò ní wò wọ́n. Ẹ bá sì wò wọ́n bẹ́ẹ̀ jáwẹ̀ bẹ́ẹ̀ jẹun tọ̀. Ìmáàmù ti ní kí wọ́n yé mọ́ jẹun ni wọ́n jẹ wọ́n ti ń gbàwẹ̀ mọ́. Nínú ìwé ìròyìn Leadership náà, ṣáà gbàgbé ìròyìn tó ní ṣe pẹ̀lú aṣòfin àgbà Abdul Ningi, eléyìí tí wọ́n dá dúró fún odidi oṣù 3. Ẹ wá gbọ́, àwọn tí wọ́n wá láti ẹkùn ìdìbò rẹ̀ ni wọ́n mà ti dá padà wípé ẹ gbọ́ o, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ẹ tètè dá a padà, àwa náà fún yín lọ́sẹ̀ 2, 2 weeks náà nù, ọjọ́ 14 láti tètè sọ wípé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, kẹ́ ẹ kò jẹ, kẹ́ ẹ sì pé padà sáàrin yín. Ọ̀rọ̀ ń rúgbó bọ̀ o. Nǹkan míì tún fẹ́ ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Àwọn òròyìn wọ̀nyí òun náà lánàá àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀kẹ́lù fún yín. Mọ́ kó tó di wípé a pẹ̀kẹ́lù, ẹ̀já lọ sókè lọ́hùn-ún, ká lọ sórí pápá.
Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní látòrí pápá BGI TV àjẹrẹ́bí ọ̀dẹ̀ òdùbí. A kí yín káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní látòrí pápá BGI TV, èyí tó ṣe ń jẹ́ ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin ni èmi yóò jẹ́ fún aláṣọba mi aláwùrábí. Àní fi eléyìí ṣe àṣegbẹ̀yìn lókè erùpẹ̀ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ kí n máa tú pẹ́rẹpẹ́rẹ àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa tí àwọn ìròyìn tá a bá ti kó wá sóde láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje African Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Orílẹ̀-èdè Ghana ní eléyìí tí ń gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn tó wá wà níwájú mi láàárọ̀ yìí òun ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè South Africa wọ́n máa ti fi ọwọ́ rọ́ orílẹ̀-èdè Nàìjíríà sí ipò kejì láti sí ipò kẹta láti bọ́ sí ipò kejì láti jẹ́ orílẹ̀-èdè tó ti gba ife ẹ̀yẹ góòlù jù. Eléyìí ló wáyé nígbà tí wọ́n ṣe àwọn àṣeyọrí kan Lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí láti gbéra sókè láti ipò kẹrin tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí ipò kejì lásìkò tí a wà yìí. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà láti wá bọ́ sí ipò kẹta gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Òun náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yẹn. Ẹ ti pé orílẹ̀-èdè Egypt, àwọn náà ni wọ́n ṣì ń lé téńté, nígbà tí orílẹ̀-èdè South Africa, wọ́n gba ipò kejì mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Bọ́ ṣe bọ́ síbẹ̀ nìyẹn o. Orílẹ̀-èdè Nàìjíríà, ipò kẹta la wà báyìí. Algeria náà, àwọn náà ti wà ní ipò kẹrin, ṣùgbọ́n ó ṣeéṣe kí nǹkan tún yí padà, kí Algeria kó sún síwájú àbí kí wọ́n dúró níbi tí wọ́n wà tí wọ́n bá ṣe dáadáa sí níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje náà ti ń lọ láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje All African Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè South Africa, lórílẹ̀‐èdè Ghana, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ eléyìí àròpọ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti dá páropáro ni, kò ti dá o. Ẹni tí Anthony Joshua fi ẹ̀ṣẹ́ gbé ṣubú, ìyẹn Francis Ngannou, òun ló ti sọ di mímọ̀, ló ti jẹ́wọ́ wípé ẹ wò ó, lẹ́yìn tí Anthony Joshua náà òun gbọ́dọ̀ lọ fún àyẹ̀wò ìlera rẹ̀, ìyẹn check up, látàrí àwọn ẹ̀ṣẹ́ kàbìtìkàbìtì èyí tí Joshua sọ sí lójú, èyí tí ojú ẹ̀ fi ń wò bàbá tó fi ṣubú lulẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ó sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, Anthony Joshua, ẹ má yẹ ká jiyàn, àwọn ẹ̀ṣẹ́ tó ń sọ lọ́jọ́ tí à ń wí yìí, àwọn ẹ̀ṣẹ́ tó lágbára ni, tó sì jẹ́ èyí tí ó bá òun níbi tí kò yẹ kó ti bá òun. Torí náà lòun ṣe ń pè fún àyẹ̀wò ìlera, ìyẹn check up, lẹ́yìn ìfigagbága náà. Ẹ má gbàgbé wípé Anthony Joshua ló jáwé olúborí níbi ibi tí wọ́n ti fi jọ gbága pẹ̀lú Francis Ngannou, èyí ibi tó ti wá ṣe bẹ́ẹ̀ tó ti na Francis Ngannou, tó ṣe bẹ́ẹ̀ tó da dọ̀bálẹ̀ nígbà tí ẹ̀ṣẹ́ bá Francis Ngannou. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, Anthony Joshua ló ti kọ́kọ́ sọ ṣáájú ọjọ́ tí à ń wí yìí nígbà òun kò ní fi àánú hàn ẹnikẹ́ni kí tí ìjà náà bá wáyé. Ẹ̀hún ló fi na ẹni tí ń ṣe Francis Ngannou ní ìnàkúnà lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Francis Ngannou, Ọlọ́run á fún ẹ ní ìlera pípé o, gẹ́gẹ́ bí o ṣe ń bá yí lásìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17, ife ẹ̀yẹ tí wọ́n, ìyẹn under 17 World Cup ni àjọ FIFA ti sọ di mímọ̀ báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Morocco ni yóò máa gba àlejò, orílẹ̀-èdè Qatar ni yóò máa gba àlejò ife ẹ̀yẹ under 17 World Cup láti ọdún 2025 wọ ọdún 2029, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, nígbà tí orílẹ̀-èdè Morocco yóò máa gba àlejò tí àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17, àwọn obìnrin orílẹ̀-èdè Morocco yóò máa gba àlejò yẹn. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé FIFA, àwọn náà fi ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bó ti ṣe jẹyọ lánàá wípé ìpinnu yìí òun ló wáyé látàrí bí àwọn oríṣiríṣi orílẹ̀-èdè bí wọ́n ṣe kóra jọpọ̀ láti fi orúkọ sílẹ̀, ṣùgbọ́n àwọn rí pé orílẹ̀-èdè Qatar, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dáńtọ́, ni wọ́n pèrègede láti gba àlejò yìí fún ọdún 5. Ẹ má gbàgbé pé àwọn náà ni wọ́n gba àlejò ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2022. Àwọn náà ló tún gba àlejò ife ẹ̀yẹ tí wọ́n pè ní Asian Cup, èyí tí ó máa ń wáyé lórílẹ̀‐èdè China tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, orílẹ̀‐èdè Qatar òun ni orílẹ̀‐èdè tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni yóò máa gba àlejò ife ẹ̀yẹ under 17 World Cup. Orílẹ̀‐èdè Morocco ni yóò máa ṣe bẹ́ẹ̀, ni yóò máa parapọ̀ gba àlejò ìdíje World Cup, ìyẹn ti ọdún 2030. Wọ́n máa parapọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Spain, Portugal láti gba àlejò ife ẹ̀yẹ náà. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni pé orílẹ̀-èdè Qatar ni wọ́n yóò máa gba àlejò ife ẹ̀yẹ ti under 17 World Cup fún ọdún 5, nígbà tí orílẹ̀-èdè Morocco yóò máa gba àlejò ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé itọ́ kì í balẹ̀ kó tó padà lọ sí ẹnu? Òun ni ọ̀rọ̀ tí Xavi Hernandez tí ó sọ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń wòye wípé ó ṣe ṣe kóun ronú pìwàdà láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, Xavi Hernandez ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé sẹ́ẹ̀ àgbàrá kì í ṣàn lọ́wájú kó tó bojú wẹ̀yìn, tí òun bá ti ṣe ìpinnu lọ́wọ́ kan, òun ti ṣe lọ́wọ́ kan náà nìyẹn, òun ò tún ní ṣe bẹ́ẹ̀ padà síbẹ̀ mọ́, àti pé ajá kì í padà sídìí èébì rẹ̀ mọ́. Ibi tí ó wá sọ di mímọ̀ lásìkò yìí, ó ní ẹ wò ó, ìpinnu mi ni láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí Sáà tí a wà yìí, kódà kí n gba ife ẹ̀yẹ Champions League, n kò ní yí ìpinnu mi padà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Xavi Hernandez, tó sọ ibi táwọn oníròyìn ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ǹjẹ́ o jẹ́ mọ̀ pé tó bá ṣe àṣeyọrí púpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní sáà tí a wà yìí, ó ṣeé ṣe kí nǹkan yí padà fún ẹ, ṣé ò ní wá dúró ni? Ó ní rárá o, mo ti sọ fún yín ṣáájú pé nǹkan tí mo sọ ṣáájú kò ní yí padà, má kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí sáà tí a wà yìí. Ọ̀sẹ̀ ní sáà tó wá ń bọ̀, mo lè wá máa dá bí ẹdun rọ̀ bí òwe, ìyẹn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bá gba ife ẹ̀yẹ Champions League. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká padà sórílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Frank Lampard, òun ló ti sọ di mímọ̀ pé ẹ̀wò, tó bá jẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, tó bá jẹ́ òun ló la àwọn ohun tí mo là kọjá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n á ti fi ọwọ́ òsì júwe lé fún òun náà tipẹ́tipẹ́. Mikel Arteta yìí, òun ló ní ìrírí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá látàrí pé òun náà ti kópa níbi àwọn ètò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Bákan náà, tó fi gbà kan rí jẹ́ igbákejì ẹlẹ́gbẹ̀ẹ́ Pep Guardiola, ìyẹn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹni tí wàá ṣe Frank Lampard yìí, ó wá ń sọ gbogbo àwọn kan wọ̀nyí nípa ti àwọn ìdojúkọ àti àwọn ohun tí òun là kọjá nígbà tó òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà kí wọ́n tó lè kúrò ńbẹ̀. Níbi ìfọ̀rọ̀wérọ̀ náà ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo rí i pé Mikel Arteta ó ń ṣe dáadáa lásìkò tí a wà yìí, ṣùgbọ́n tó bá jẹ́ àsìkò yìí tí mo wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà ni òun náà wà níbẹ̀ ni nǹkan ọ̀bá ti ṣẹlẹ̀, òun gan ọ̀bá ti fi ọwọ́ òsì júwe lé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn ni ọ̀rọ̀ tí Frank Lampard sọ nípa ti Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal, wípé òun náà ń ṣe dáadáa lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sínú bí ìdíje FA Cup. Kí ló ń ṣẹlẹ̀ níbi ìdíje FA Cup? Àjọ tó ń rí sí ìdíje FA Cup, FA, ni wọ́n ti sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídúró báyìí, tá a bá ti dé ìpele kẹta, ìyẹn tó kángun sí àṣekágbá final, a ní máa gbá replay mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì ń gbé yẹ̀wò ní torí gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní tó bá ti di sáà tó ń bọ̀, àwọn tí ń gbèrò láti pé two leg yẹn ó ṣeéṣe kó má wáyé, kó jẹ́ leg kan èyí ni yóò máa wáyé níbi ìdíje FA Cup, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Wọ́n ní ọgbà tí eléyìí yóò bẹ̀rẹ̀ òun ní ọdún 2018/2019 ní irúfẹ́ nǹkan yìí ló ń wáyé nígbà náà, bí kò tilẹ̀ jẹ́ wípé kò dáwọ́ dúró láti ìgbà náà. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dédò yìí, wọ́n ní táwọn bá ti dé ìpele third àti fourth round, ó ṣeéṣe kí àwọn máa láǹfààní láti máa gbá return leg mọ́, gẹ́gẹ́ bí àjọ FA ti ṣe sọ di mímọ̀. Kylian Mbappe, kí ló ń ṣẹlẹ̀ sí Kylian Mbappe, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France? Ó ti ń wòye o wípé kò ó ṣeéṣe kí Kylian Mbappe má láǹfààní láti ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje Olympic èyí tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ ní orílẹ̀-èdè wọn. Ẹ̀họ́n ní torí yóò máa lọ kópa níbi Euro 2024 tí yóò máa wáyé ní ọdún yìí. Torí náà, àwọn fẹ́ jẹ́ kí iṣẹ́ pọ̀ jù lórí rẹ̀. Òun ni Deschamps tí wàá fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má lọ máa wòró àti lè sọ báyìí bóyá ó máa ṣojú àbí kò ní ṣojú fún wọn níbi ìdíje Olympic tí wọ́n máa wáyé ní ìlú France ní ọdún yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ o. Ìdíje UEFA Champions League, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé lẹ́nìí ni wọn yóò máa ṣe èyí kótó ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final, níbi tí oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti qualify, tí wọ́n ti pèrègede ló ń jẹ́ bẹ́ẹ̀, bíi PSG, Bayern Munich, Real Madrid, Manchester City, Arsenal àti Barcelona, Borussia Dortmund àti Atletico Madrid. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpele tí ó kàn. Ẹni ní a máa mọ bí wọ́n ṣe yọ máa kojú ara wọn. Níbi tọ́rọ̀ wá dídò yìí, àwọn agbábọ́ọ̀lù wo ló ti gbá góòlù wọlé jù níbi ìdíje UEFA Champions League nígbà tá à ń ṣe ìgbáradì fún ayẹyẹ yìí kótó tí yóò máa wáyé lónìí? Kylian Erling Haaland, òun gangan ni ẹni tó ń léwájú lásìkò yìí. Six goals, góòlù 6, òun ló ti láǹfààní láti gbá wọlé. Kí wọ́n á ṣòun nìkan, àní Kane, Harry Kane, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Kylian Mbappe òun náà wà ń bẹ̀. Anthony Griezmann ọmọ Atletico Madrid òun náà wà ń bẹ̀. Tá bá ń sọ̀rọ̀ àwọn tó ti wà ní góòlù márùn-ún, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Højlund, òun náà wà ń bẹ̀. Morata ọmọ Atletico Madrid, góòlù márùn-ún òun náà ti gbá wọlé. Galeno ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Porto òun náà ti gbá góòlù márùn-ún wọlé. Alvarez ọmọ Manchester City òun náà ti gbá góòlù márùn-ún wọlé. Góòlù mẹ́rin, àwọn òun náà ti gbá góòlù mẹ́rin wọlé, wọ́n pọ̀ dáadáa níbẹ̀. Àti rí Elvanson ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Porto, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ti já kúrò. Jesus Navas, Jesus jàre, Gabriel Jesus ẹ̀wọ̀n tiẹ̀ akọ́ni agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bákan náà Openda, RB Leipzig, àwọn yẹn ti já tiwọn. Bellingham òun náà wá góòlù mẹ́rin, ibi tóun náà wà ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ń ṣojú fún. Sikan, Shakhtar Donetsk, bó tilẹ̀ jẹ́ pé àwọn ti já kúrò ńbẹ̀. Foden ìyẹn Manchester City ìyẹn ti wá, ìyẹn náà wà ńbẹ̀ ní góòlù mẹ́rin. Immobile ìyẹn náà wà ní góòlù mẹ́rin. Lazio lòun ń ṣojú fún, àwọn ti já. Ẹ wo gbogbo ẹ̀ ó di tábà tí máa fi sọ di ìparí ọjọ́ òní, a ti mọ̀ bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yẹn bí wọ́n ti ṣe máa máa kojú ara wọn nípele quarter final tí yóò máa wáyé lọ́jọ́ kẹsàn-án oṣù kẹrin àti ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí, nígbà tí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wá lọ́jọ́ 16 àti ọjọ́ 17 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ó ní ọṣẹ wọn lọ́kà ṣe gbogbo ìjẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a ti fi láǹfààní láti máa gbóhùn ara wa. Òdú ni mímì kì í ṣe àmì polówó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sport náà pè mí tábà débi tá a dúdú yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ máa ṣe eré ìdárayá o, eré ìdárayá ó ṣe pàtàkì, ó sì jẹ́ ohun tí ó máa ń ṣe àgọ́ ara láǹfààní púpọ̀. Títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ látòrí pápọ́dà mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn tí wọ́n fún yín lápọ̀ wọn yẹn. Ó yẹ jẹ́ wá máa wọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn láàárọ̀ òní yìí, níbi tá a ti kó àwọn ìròyìn lóní ràbájì kan wá fún yín. Àwọn kókó ilé ìta ti sùyọ. Ibo ni mo ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ gan-an? Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, kò jẹ́ ìròyìn bẹ́ẹ̀ ni kò jẹ́ tuntun mọ́ wípé kọlùńkọ́ ti ń ṣẹlẹ̀ báyìí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tí aṣòfin àgbà kan, Abdul Ningi, tó ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sẹ́wọ̀n aṣòfin àgbà wípé wọ́n tọwọ́ bọ ètò ìṣúná ọdún 2024 Wọ́n tọwọ́ bọ̀ nínú débi wípé wọ́n kó owó kan tó tó tírílíọ̀nù 3.7, wọ́n tì í bọnú ètò ìṣúná 2024, tí wọ́n wá ń lọ kówó ọ̀hún jáde, tí wọ́n wá ń lọ ń pè mọ́ra wọn lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ah, irú àlébù wo leléyìí, àti wípé irú ìdúkokò wo leléyìí tó sì jẹ́ pé kò nẹ́sẹ̀ nílẹ̀. Wọ́n lérò pé wọ́n fìyà jẹ, tí wọ́n sì pàṣẹ wípé kí wọ́n fún ní gbèǹdéke kó lọ rọ́kúnlé fún dídí oṣù 3. Àmọ́ ẹ wá gbọ́ o, àwọn ẹkùn ìdìbò àárín gbùngbùn ìlú Bauchi eléyìí tí aṣòfin àgbà yìí tó ń ṣojú rẹ̀, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe dá aṣòfin àgbà tí ń ṣojú wọn dúró fún dídí oṣù 3 látàrí lásìkò tó wà nílẹ̀ yìí. Àwọn àpawọ́pọ̀ àwọn ọ̀dọ́ ní àárín gbùngbùn ìlú Bauchi yìí, òun náà ni òun náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àfi kẹ́ ẹ dá padà o, bẹ́ẹ̀ ò bá dá padà wàhálà ń bọ̀, nítorí wípé àwọn nǹkan tí ó gbé ìgbésẹ̀ lórí rẹ̀ yìí àti ohun tó sọ yìí, ó jẹ́ ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ṣe ń sọ, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ láàrin gbùngbùn ìlú Bauchi yìí, yun Nasir Abdullahi Rio ní ìlú Bauchi, ló ti ń sọ̀rọ̀ yìí ní ọjọ́rú Wednesday ní ìjẹta wípé àfi kí àwọn aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n mú un tọ́ o yàtọ̀ sí irọ́. Ẹ mọ̀ wípé igi tútù kì í pẹ́ nígbó o, sànsàn báyìí náà ní igi gbígbẹ ló tún ṣì wá dúró. Òun náà ni ó pa láriwo onígbàwó gangan la fẹ́ bọ́ nínú rògbòdìyàn àti wàhálà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ fẹ́ káwọn èèyàn máa sòótọ́. Àwọn tí wọn ò tí ì sòótọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣẹ́rù ò ní máa bà wọ́n láti sòótọ́ ìpè bá wọn bá sòótọ́, wọn á lé àwọn kúrò níbẹ̀. Níbẹ̀ ni Nasir eléyìí tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ láàrin gbùngbùn Bauchi ọ̀hún náà ló ti wá ń sọ wípé àwọn náà wá dá padà fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà wípé àwọn fún wọn ní gbèǹdéke ọ̀sẹ̀ 2 gbáko, ìyẹn 2 weeks, ọjọ́ 14, wípé ẹ tètè kó jẹ, ẹ náà ẹ sọ bẹ́ẹ̀ mọ́, ẹ dá a padà, ẹ sọ wípé kí aṣòfin àgbà Abdul Ningi kó padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Òun náà ni ariwo tí àwọn ọ̀dọ́ òun náà tí ó ń gbé pa ò. Ẹ jẹ́ kí n wá mú eléyìí náà ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn, lórí ọ̀rọ̀ àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló mà ti gbé ìgbésẹ̀ dáadáa. Ẹ̀já máa gbóṣùbà káre fún bàbá yìí o. Ẹ̀yàn ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ̀ ní gómìnà dáadáa lóòótọ́ àti lódodo. Ẹ̀ rí wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà ló sọ wípé lọ́nà àti gbé ìgbésẹ̀ àti pawọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lọ́nà àti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Ìpinnu ilé tí wọ́n ní tí wọ́n sọ wípé food agenda làwọn náà wá gbé ìgbésẹ̀ láti pawọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Jámánì. Ó ń ṣiṣọ́ lójú eléyìí ní Òkè Mọ́sàn ìlú Abẹ́òkúta nígbà tó ń gbà lejò ìkan nínú àwọn aṣojú orílẹ̀-èdè Germany yìí tí wọ́n porúkọ rẹ̀ ní Walt Bonner. Níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé ìṣèjọba òun ló ti ṣetán o láti ṣe ìdáàbòbò àwọn aráàlú lọ́nà tó tó àti ọ̀nà tó yẹ láti lè pèsè oúnjẹ àti láti lè rú àwọn ọ̀dọ́ àti àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ arókó sọ̀rọ̀ ní agbára. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń ṣàlàyé lánàá òde òní yìí lókè mọ́sàn fún àwọn akọ̀ròyìn ló sọ wípé àwọn ìpinnu wọ̀nyí làwọn yóò gbé lórí àwọn àgbẹ̀ láti lè ró wọn ní agbára, láti lè kọ́ wọn ní ẹ̀kọ́ bó ti tó àti bó ti yẹ, àti wípé àwọn ọkọ̀ katakata ilé tí wọ́n máa ń lò lórí oko làwọn yóò máa pèsè sílẹ̀ fún gbogbo wọn ní gbogbo ìgbà lọ́nà àti mọ́ kọ́ wọn lọ́nà tá a gbé máa roko tí téèyàn tún sì máa jèrè lórí rẹ̀. Ó tún wá sọ oníṣẹ́ rí ní ìpínlẹ̀ Ògùn, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ló lọ ṣálálo ilé tó jẹ́ pé a lè fi dáko tí oúnjẹ yóò sì máa pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ jẹ́ n kúrò ní ìpínlẹ̀ Ògùn, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ gíga tó fìkàlẹ̀ tó jókòó sí Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà ti lọ tọ́jú ìkan nínú àwọn alábàáṣiṣẹ́pọ̀ inú ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti lọ tọ́jú ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n títí tọ́rọ̀ yóò fi ní ìyànjú lórí rẹ̀. Ẹ̀ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀, àwọn tá a ní kó fẹ́ni lójú ata ni wọ́n fi sẹ́nu. Arákùnrin kan rèé tí wọ́n ń porúkọ rẹ̀ ní Oyèyẹmí Ọlákúnlé ni wọ́n ti jù sọ́gbà ẹ̀wọ̀n báyìí o látàrí ẹ̀sùn ìwà jàǹdùkú tí wọ́n fi kàn án. Ọlákúnlé Oyèyẹmí yìí ní gbogbo èèyàn mọ̀ sí Emir ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wà lára àwọn tí wọ́n ṣe ìṣàkóso ìgbòkègbodò ọkọ̀, ìyún àwọn Transport Management System, àwọn ọlọ́kọ̀, òun náà ni ó wà lára wọn. Òun ni wọ́n sọ wípé wọ́n fi ẹ̀sùn oríṣiríṣi kàn án: ẹ̀sùn ìdàlúrú, ẹ̀sùn ìwà burúkú, ẹ̀sùn ìpànìyàn àti ẹ̀sùn agbésùmọ̀mí. Àwọn ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n gbé wá síwájú rẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀ láàrin oṣù kejì sí oṣù kọkànlá ọdún 2022 tí gómìnà Adémọ́lá Adélékè tó tún yàn sínú iṣẹ́ ìṣàkóso. Oyè wa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà burúkú, ìwà láabi tí wọ́n ní arákùnrin yìí wò, tó jẹ́ wípé wọ́n fi máa wò pé àwọn ọmọ burúkú náà ní ń wa ọkọ̀ tó wà nínú àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ ọ̀hún náà. Oyè wa gbọ́, ò kì í ṣe mímọ́ sọ, ìwé ìròyìn náà ló ṣàlàyé rẹ̀ jáde láàárọ̀ níyìí o. Wọ́n ní sẹ̀rí ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2022, òun náà ni wọ́n nàka àlébù sí wípé arákùnrin yìí ó ṣekú pa Oyèwálé Sharif ní agbègbè Ayétòrò níbi tí ó ti ṣekú pa, àti wípé ó tún ṣekú pa àwọn méjì kan tó yìnbọn lù wọ́n ní tó yìnbọn lù Tọ́pẹ́ Múráínà Ọláyíwọlá ní ìkóríta CMS ní ọjọ́ 27 oṣù kejì ọdún 2022. Síbẹ̀ nílùú tó lọ́ba tó tún níjòyè, wọ́n tún ní ṣètúrí Tajudeen Rabiu, òun náà ni ó tún ṣekú pa ní agbègbè Ayépé ní gáràjì Iléṣà ní Òṣogbo ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2022. Àwọn ẹ̀sùn wọ̀nyí náà ni wọ́n kà lé e lọ́wọ́ tí wọ́n ló ṣekú pa àwọn ènìyàn wọ̀nyí nílùú tó nọba tó níjòyè. Òun náà tún wá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n tún wá yàn án mọ́ àwọn tí wọ́n máa ṣe adarí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, èèyàn transport management ilé tí wọ́n ṣe ṣẹ̀wádìí Ọlákúnlé. Òun náà ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé ṣe ìgbẹ́jọ́ òun náà ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ló wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlákúnlé náà ń bẹ̀bẹ̀ pé kí adájọ́ kó fojú àánú wò ó. Òun náà ni adájọ́ wá sọ pé òun ò lójú àánú kan tóun fi wò. Wọ́n bẹ̀bẹ̀ pé kí wọ́n gba owó onítọ̀nà rẹ̀, kí wọ́n sì mú àwọn onídùúró wá. Adájọ́ kọ̀ wípé kó má mú onídùúró wá, kó má máa wá láti lè wá jẹ́jọ́, ṣùgbọ́n kí wọ́n tọ́jú rẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n náà nílùú tó nọ́ba tó níjòyè. Èèyàn ń pa àwọn èèyàn, kì í ṣẹnìkan, kì í ṣẹni méjì, kì í ṣẹni mẹ́ta, ó sì ń rìn káàkiri inú ìlú. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n tún wá yàn án, bóyá ká kúkú gbà pé bóyá gómìnà wọn mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí. Gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n tún wá yàn án mọ́ àwọn tí wọ́n yóò máa ṣe ìṣàkóso àwọn ọlọ́kọ̀. Èyí náà ló fà á táwọn èèyàn fi ń wòye pé àwọn oníjàgídíjàgan àwọn náà ní bẹ nínú àwọn ọlọ́kọ̀ ọ̀hún náà. Tọ̀ yẹn jẹ́ bí ìyún ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ wò ó lórí ọ̀rọ̀ wípé kéèyàn wà nínú ìṣàkóso kó tún wá máa lùgbàdì òfin, òun náà tún ní ìròyìn eléyìí o. Ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tó wà ní ìlú Ọ̀yọ́, ní ìlú Òṣogbo gangan náà ló mà ti rán ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Fọlárànmí Oyèbámijí, ló ti rán lẹ́wọ̀n ọdún 1 àti oṣù 4 wípé kí bàbá yìí kí wọ́n lọ fi gbára pa, kí wọ́n sáré padà bọ̀. Dókítà Fọlárànmí Oyèbámijí òun náà ló ti fìgbà kan jẹ́ ìkan nínú àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú ẹkùn Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ ni wọ́n wọ́ lọ sílé ẹjọ́ níbi tí wọ́n ti fi ẹ̀sùn ìdúnkokò àti pànìyàn, òun ò tí pààyàn, ìdúnkokò yìí pé òun ó pààyàn tí wọ́n fi kàn án, àti ìwà yíyí owó pẹ̀lú ìwà jìbìtì ìkówójẹ tí wọ́n fi kàn án. Adájọ́ májísírèètì ọ̀hún yan adájọ́ Muhyiddin Salami ilé tó léwájú ìgbẹ́jọ́ òun náà ló sọ wípé dípò kó lọ ṣẹ̀wọ̀n yìí, kó san owó tó tó 500,000, ₦500,000 fún owó ìtanràn rẹ̀, kí wọ́n sì ṣe ìdásílẹ̀ rẹ̀. Nígbà tí adájọ́ yóò máa yànnàná ìgbẹ́jọ́ òun náà, oníṣẹ́rí lórí ẹ̀sùn àkọ́kọ́ eléyìí tí wọ́n fi kàn án, yóò ṣẹ̀wọ̀n oṣù 6 tàbí kó san ₦150,000. Lórí ẹ̀sùn kejì tí wọ́n fi kàn án, yóò ṣẹ̀wọ̀n oṣù 3 tàbí kó san 150,000 míì. Lórí ẹ̀sùn kẹta, yóò ṣẹ̀wọ̀n oṣù 6 míì tàbí kó san ₦100,000, ìyún ẹgbẹ̀rún ọgọ́rùn-ún ẹgbẹ̀rún ní orí ẹ̀sùn kẹrin lórí ẹnìkan ṣo báyìí. Lórí ẹ̀sùn kẹrin eléyìí tí wọ́n fi kàn án, Kó lọ ṣẹ̀wọ̀n oṣù kan tàbí kó san 100,000 náà ní ₦100,000. Ṣẹ̀wárí ẹni yìí tó wá ń jẹ́jọ́ ọ̀hún yún tó ṣojú apá gúúsù Ògbómọ̀ṣọ́ lọ́dún 2021, òun náà ni wọ́n wọ́ wá sílé ẹjọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́ wá sílé ẹjọ́ pẹ̀lú àwọn tó jẹ́ ìkàn ìkàn ní ìlú ọ̀hún náà tí wọ́n fi wá takò nínú ìgbẹ́jọ́ rẹ̀. Ní báyìí ní ilé ẹjọ́ ti pa láṣẹ fún un pé kó lọ ṣẹ̀wọ̀n ọdún 1 àti oṣù 4 tàbí kó sanwó ìtanràn 500,000. Ẹ jẹ́ mú yẹn kúrò kí n mẹ́lẹ̀ yìí ló ní pápápá. Ẹni tó jẹ́ olórí ìmáàmù ní ìpínlẹ̀ Èkó fún mọ́sálásí ìpínlẹ̀ Èkó, ìyún Ọ̀mọ̀wé Tajudeen Adébáyọ̀, ló mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ gbogbo àwọn aráàlú pátápátá wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n bọ̀wọ̀ fún àsìkò ààwẹ̀ Ramadan yìí, eléyìí tí àwọn mùsùlùmí tí wọ́n ń gbàwẹ̀ lásìkò yìí o, wípé kí wọ́n yé máa jẹun ní gbangba mọ́ o. Adébáyọ̀ òun náà ló ń pe ìpè yìí lásìkò tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìgbà àwẹ̀ àti àsìkò Ramadan yìí. Inú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé bàbá ń jẹun níwájú àwọn aláwẹ̀, wípé ó mà ṣeé ṣe kó jẹ́ pé bí ìdẹwò òun náà ni yóò jẹ́ fún àwọn tí ń gbàwẹ̀ yìí o, pé a lè sọ wọ́n sínú ìdẹwò tàbí kó jẹ́ pé àwa tá à ń ṣe àwọn nǹkan náà ni kélédùmarè kó má lọ bínú sí èèyàn tó tún sọ̀yàn sínú ìdẹwò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan òun náà ló ti ṣẹlẹ̀ wípé nírú àsìkò yìí, bóyá kí ẹlòmíì tó bá ń jẹun tàbí tẹlòmíì bá wọ aṣọ ìwọ̀kuwọ̀, òun náà ló lè fà á kó ṣe àkóbá fún àwọn ẹlòmíì nínú ààwẹ̀ eléyìí tí wọ́n ń gbà. Ẹ̀jẹ̀ mú yẹn ló ní bẹ́lẹ̀ ń já kúrò ń bẹ̀ nítorí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààwẹ̀ náà ni mo ṣe mú yẹn lóní kọ́mọ́ kébé. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Sokoto, àwọn aráàlú bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀ báyìí o ní ìpínlẹ̀ Sokoto. Lánàá ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa yún custom ni wọ́n kéde wípé àwọn ti ṣí ẹnubodè níbi tá a ti gbé pàlà pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Niger lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná. Òun náà ni wọ́n kéde rẹ̀. Òun náà ni àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀. Àmọ́ bóyá yóò padà wá kan àwa tá a wà ní ilẹ̀ Yorùbá yìí tí wọ́n ṣe ẹnubodè wa náà ní ọjọ́ kan náà ṣá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n kéde rẹ̀ ní ọjọ́rú Wednesday wípé kí wọ́n lọ sí ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tá a gbé pàlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Niger, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pín iná mọ̀nàmọ́ná eléyìí tí ò tẹ̀ tí tó àwa gan lórílẹ̀-èdè Nàìjíríà yìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fún wọn padà. Ẹ̀ má sì wàá gbàgbé wípé ìgbèdéke yìí ni wọ́n gbẹ̀sẹ̀ lé lórí lẹ́yìn ìgbà tí àwọn ológun tí wọ́n gbàjọba lórílẹ̀-èdè olómìnira Niger, nígbà tí àjọ ECOWAS tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ alága wọn, tí wọ́n gbẹ̀sẹ̀ lé àwọn kọ̀ọ̀kan, tí wọ́n sì pàṣẹ pé kí wọ́n ti ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́ wọn, eléyìí tí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n lọ́nà ìgbà tí wọ́n ti gbé ọ̀rọ̀ náà sọ́tún àti sósì, òun náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n wí pé bàbá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, níṣẹ́ là ń fi tòsí fà mọ́ra. Fífà tí wọ́n fa orílẹ̀-èdè olómìnira Nàìjíríà mọ́ra, òun náà ni wọ́n pa aláṣẹ pé kí wọ́n lọ sí ẹnu bodè ilẹ̀ wa pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Nàìjíríà níbi tá a gbé pàlà pẹ̀lú wọn. Nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè wa ìyún custom jáde ẹ̀ka ti ìlú Sokoto ọ̀hún náà, ìyún Abdullahi Safe Abubakar, nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé àwọn ti ṣí àwọn ẹnubodè yìí lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti pa aláṣẹ pé kí àwọn ṣe làwọn ṣe ti lónìí kọ̀mọ́nkébé. Ẹ̀jẹ̀ ń kúrò nínú àwọn ìròyìn yẹn kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn míì o nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ tí wọ́n tó 313, ìyẹn 287, tí wọ́n jí wọn gbé lọ sí inú igbó ní ilé ẹ̀kọ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Chikun ní Kuriga ní ìlú Kaduna ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè owó ìtúsílẹ̀ eléyìí tó tó bílíọ̀nù 1 náírà, ₦1 billion. Òun náà ni wọ́n béèrè wípé bí àwọn bá ti gba owó yìí báyìí náà ni àwọn yóò tú àwọn táwọn jí gbé, làwọn yóò tú wọn sílẹ̀ o.
Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ń dúnkokò wípé àwọn fún gbogbo àwọn mọ̀lẹ́bí yìí àti ìjọba láti san owó yìí láàrin ogúnjọ́. Kọ̀ọ̀rán bẹ́ẹ̀, báwọn ò bá rí owó ọ̀hún náà láàrin ogúnjọ́, àwọn bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n ní ìpakúpa. Lánàá òde òní yìí, òun náà ni àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà làwọn náà ti ṣèbúra wípé àwọn ṣetán láti gba àwọn ọmọ kéékèèké yìí eléyìí tí wọ́n jí gbé òun náà padà wá fún àwọn ọmọ àwọn òbí wọn. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti ń ṣàlàyé wípé àwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n jí àwọn ọmọ kéékèèké wọ̀nyí, òun náà ni àwọn ti bẹ̀rẹ̀ nílépa wọn. Tá ò bá sì gbàgbé pé ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ kẹta oṣù kẹta, ní ọjọ́ keje oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n kóra wọn wọnú ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n dé ní 200, tí wọ́n sì kó wọn kúrò ní inú ilé ìkẹ́kọ̀ọ́ wọn, tí wọ́n sì kó wọn lọ. Lẹ́yìn wákàtí kan eléyìí tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà, àjínigbé ọ̀hún tí wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ oní bílíọ̀nù 1 náírà yìí, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ wípé ẹnikẹ́ni o kò gbọ́dọ̀ san owó ìtanràn fún àwọn agbésùnmọ̀mí. Àwọn ọmọ ọlọ́mọ sì wà nínú igbó. Ààrẹ sọ wípé kó má san owó ìtanràn. Àwọn ọmọ ogun sọ wípé àwọn fẹ́ lọ gbọ́mọ àtọmọ àtàgbésùmọ̀mí àtàwọn ọmọ ogun àtààrẹ àti àwọn mọ̀lẹ́bí, oníkálukú wa wá ń wò. Ẹ má gbàgbé o wípé àwọn kan nínú àwọn ọmọ Ṣíbọ̀ọ̀gì wọ́n sì wà nínú akóló àwọn agbésùmọ̀mí títí dìsìn lásìkò ìṣèjọba Goodluck Ebele Jonathan mani o. Buhari lọ́dún 8, Tinubu ló tún ti ń lọ́dún kan lọ yìí o. Ẹ wò ó, fún odindi bí ọdún 10 ó lé lọ́mọ mi ti wà níbẹ̀, kódà àtìgbà kámú wípé bóyá lòun dẹ̀ máa fi ojú kan àwọn mọ̀lẹ́bí òun mọ́ o. Tó ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ yẹn o. Ẹ jẹ́ kí a fà á káfà lé Ọlọ́run lọ́wọ́, kí Elédùmarè kí ó bá wa ṣe ìgbésẹ̀ tó dáa, kó dẹ̀ bá wa kó àwọn ọmọ náà padà wá, kó ràn àwọn ọmọ ogun, kó ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ mú ìròyìn lẹ́yìn kí n fi káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ níyìí. Ó jẹ́ ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ bí àwọn ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, àwọn ọmọ ajẹ̀gbín-jẹ̀kára wọn, àwọn ọmọ àfikàrà wọn fọ́rímù àfìtòrò ṣẹbọ, bó ṣe jẹ́ wípé wọ́n wà nínú ìbànújẹ́ ọkàn báyìí nígbà tí kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn papòdà tí wọ́n jáde láyé. Kábíyèsí Olúbàdàn ó mà ti wàjà o. Olúbàdàn tìlú Ìbàdàn ló darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀, ìyẹn kábíyèsí ọba Ọlálékan Balógun, lẹ́yìn ìgbà àìsàn lóní ráńpẹ́ kan eléyìí tó ṣẹlẹ̀ ló mà darapọ̀ mọ́ àwọn baba ńlá bàbá rẹ̀ lẹ́yìn nígbà tí wọ́n pé ọdún 81, 81 years. Ìròyìn ọ̀hún náà ló jáde ní ọjọ́rú Wednesday ni wọ́n sọ wípé wọ́n gbé bàbá lọ sí ilé ìwòsàn nígbà tí ó jẹ́ wípé láti bí ọjọ́ ìṣẹ́gun òun ni bàbá yìí ti ń sọ wípé wọ́n kófìrí àìsàn ibà ní ara wọn. Ká má sì gbàgbé wípé lọ́jọ́ ajé Monday òun náà ní bàbá yìí ni wọ́n pé ọdún 2 lórí àléfà bàbá wọn, níbi tí àwọn ènìyàn tí wọ́n ti wá kí wọn wípé ẹ kú oríire o, ẹ kú oríire o. Níbi tó ti ń kí wọn kú oríire lọ́jọ́ ajé Monday, wọ́n ń dá àwọn èèyàn lóhùn. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ ìṣẹ́gun Tuesday ló di wípé ó fẹ́ máa rẹ̀ mí látọwọ́ náà ni wọ́n ní bàbá rẹ̀ jú, bàbá rẹ̀ jú títí. Nígbà tó di ọjọ́rú Wednesday, ẹ̀pà ò fẹ́ bóró mọ́ o. Ó dìgbà tí wọ́n gbé bàbá lọ sí ilé ìwòsàn, tó sì jẹ́ wípé nígbà tó máa fi di òwúrọ̀ níyì ọjọ́bọ̀ Thursday ni wọ́n sọ wípé kábíyèsí ọmọ àti wàjà o. Wọ́n kéde léyìí látẹnu bàbá kékeré Olúbàdàn àti ẹni tó jẹ́ àbúrò sí kábíyèsí ọ̀hún, Dókítà Kọ́lá Balógun, nínú àtẹ̀jáde ilé ètò tọwọ́ ẹni tó jẹ́ akọ̀ròyìn sí kábíyèsí Ọládélé Ògúnṣọlá jáde wá. Bí wọ́n ṣe kéde ọ̀hún náà látọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Mákindé, Ṣèyí Mákindé, nínú àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n sọ wípé Olúbàdàn ti darapọ̀ mọ́ àwọn baba ńlá bàbá rẹ̀ ò lẹ́ni ọjọ́bọ̀ Thursday.
Ní òní yìí ni wọ́n sọ ní àní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ilé ìwòsàn UCH eléyìí tó wà ní Ìbàdàn, tí wọ́n sì sọ pé kábíyèsí ni wọ́n jọba fódìdí ọdún 2. Ìròyìn náà ti wá gbé kalẹ̀ wípé ní òní yìí náà ni wọ́n yóò ṣètò ìsìnkú kábíyèsí ọba tó wàjà láìpẹ́ láàrin ọjọ́ 21, gẹ́gẹ́ bí àṣà ti ṣe ní ilẹ̀ Ìbàdàn. Láàrin ọjọ́ 21, òun náà ni wọn yóò kéde ẹni tí yóò jọba, gẹ́gẹ́ bí gbogbo àti mọ̀ wípé ẹni tí yóò jọba nílùú Ìbàdàn náà máa ti mọ́ra rẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé bí ìpele oyè bá ṣe jẹ́ sí, òun náà ni wọ́n máa fi ń jọba ní ìlú Ìbàdàn. Òun náà ló sì jẹ́ pé kì í ṣọmọdé ní ń jọba nílùú Ìbàdàn. Ní bí Olúbàdàn tó bá wọ ní kábọ̀gà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe o. Ẹ wọ́ akí gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn pátápátá wípé ẹ mà kó ara fẹ́ra kù, kò ní jà kó fà lágbára Elédùmarè. Àsìkò bàbá yìí ó sàn wá, àsìkò ọba tí ń bọ̀ lórí àléfà náà yóò padà sàn wá síre, yóò sàn wá sáyọ̀ láṣẹ Elédùmarè. Àwọn òròyìn tá a máa náǹfààní láti mú wá lówùúrọ̀ níyìí, òun náà ni eléyìí. Àníri jù báyìí lọ fún ti àárọ̀ ní. Tó bá tún dọ̀la, ẹ tún pàdé wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Títí gbà tá a fi pàdé, Olúṣọlá Olómiọgbọ́n Akérèfínúṣọgbọ́n ló ń sọ wípé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.